Subscribe to our channel by clicking the subscribe button. Click the bell button and enjoy the latest uploads from our
Ẹ dákun, gbogbo ẹ̀yin tẹ́ ń follow wa lórí line, ẹ wá lọ wo Albarika TV, ẹ lọ field made YouTube, ẹ download ẹ bẹ́ẹ̀, Albarika TV, ẹ rí bẹ́ẹ̀. Ìbánidé bẹ̀ lolúwa mi, dákun máa má padà lẹ́yìn mi.
Dákun máa má padà lẹ́yìn mi.
Arárìbánidé bẹ̀ lolúwa mi, dákun máa má padà lẹ́yìn mi. Dákun máa má padà lẹ́yìn mi.
Dákun máa má padà lẹ́yìn mi.
Bọ́lá wọn bá ti padà lẹ́yìn ẹ̀dá parí. Ọlọ́run ní bẹ lẹ́yìn wa. Rahim ẹja wíbẹ̀.
Bismillahir Rahmanir Rahim.
Ẹn tí ọba bàbá wí kì í ṣẹni Ọlọ́run.
Bismillahir Rahmanir Rahim.
Ó di méjì. Ẹlẹ́kẹta táwí tí bá rí ẹnu kan tó dákẹ́ tí ò wí, á sì lè jáde.
Bismillahir Rahmanir Rahim.
Alhamdulillahi rabbil alamin.
Alhamdulillahi rabbil alamin.
Ọmọ kékeré tí ń bọ̀ ẹni àfọmọ́gé àti sọ fún wọn. Òun dà. Àwọn ọmọ kéwìn yẹn mo sọ fún yín pé ẹ̀yin àgbàlagbà yẹn ni kẹ́ ẹ máa wá. Àwọn ọmọ kéèké gbà wọn wàá sùn lọ́yà yín táwọn ìyá wọn máa wá wọn. Tó bá ti di lọ́la, ẹ̀yin àgbà wọn, àwọn múmi níwọ̀n yẹn dà kọ́ yín àwọn àgbàlagbà tí wọ́n máa jókòó, wọ́n tètè máa dé gbójọjúmọ́, àwọn kan máa jókòó wájú báyìí. Ọmọ kéwú ló ní kínní wọ́n máa wò wá ń bẹ nínú wọn tí ó kún fẹ́ sin wa jẹ. Àwa náà ń sáwọn kan jẹ lọ́wọ́ fi ṣe wá bó ti ṣe wá. O ti gbọ́ kọ́mọ̀sí péjọ tí wọ́n bá pín owó nìkan ẹ máa nara yín lérí owó. Alhamdulillahi rabbil alamin.
Alhamdulillahi rabbil alamin.
Ẹni ọlọ́ba sọ̀rọ̀ fún kó wí bẹ́ẹ̀.
Alhamdulillahi rabbil alamin.
Arrahman arrahim.
Arrahman arrahim.
Maliki yawmiddin.
Maliki yawmiddin.
اللهم صل على سيدنا محمد وعلى آله وأصحابه وسلم.
اللهم صل على سيدنا محمد وعلى آله وأصحابه وسلم. آمين.
Sẹ́yìn kọ́mọ gùn Ọlọ́run. Adúpẹ́ fún Ọlọ́run.
Alhamdulillah.
Ọ̀pẹ́rẹ́tọ̀ wa ló jẹ́ àpẹ́. Àṣẹ ọ̀pẹ́rẹ́tọ̀ wa náà kò sépo. Gbogbo ọ̀nà lè wé dí. Ẹ̀rí ẹni tó wá gbé wá ní. La ilaha illallah. Ọlọ́run wọ ẹ̀yin méjèèjì, Ọlọ́run wọ gbogbo jàmá tó jókòó yìí, Ọlọ́run dá yín lọ́lá.
Àmín.
Ọlá la ilaha illallah.
Àmín.
Kí la fẹ́ sọ lálẹ́ yìí? A máa ṣáájú gbogbo ẹ̀. Àfáàgbà, àwọn tó bí àlùfáàgbà, bàbá wa làájí àgbà, àwọn tó bí bàbá wa làájí àgbà, Ọ bàbá wọn ní wàá sí àgbáyé.
Radiyallahu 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 ta'ala anhu. Radiyallahu ta'ala.
Gbogbo àwọn àfáà wa pátá tí àyè nígbà wa ká máa dá kan, ọlọ́ba kẹ́ wọn.
Àmín.
Bàbá wa Khalifa tó ṣẹ́kù yìí, ọlọ́mọ dààmú wọn mọ́ wàhálà wọn.
Àmín.
Àlàájí àgbà ẹlẹ́ẹ̀kẹrin ni. Ọlọ́run kẹlẹ̀ karùn-ún tó wá, Ọlọ́run yóò pẹ́.
Àmín.
Ọlọ́lá ilaha illallah.
Àmín.
Lẹ́yìn náà, gbogbo àwọn òkú wa ti bẹ́lá kí á mọ Ọlọ́run tiwa náà, Ọlọ́run mọ́sàbá kẹ́ wọn.
Àmín.
Ọlọ́run bá gẹ̀ wọn.
Àmín.
Dákun, má jẹ́ wọn ká kínní yìí tí má jẹ́ kó kátí bá ti kátí láàrin kò dáa. Oní wọn dé kí wọn wá fà sọ́hun kínní rọ́ọ̀gì rọ́ọ̀gì, oní wọn dé kí wọn fà sí ara ògiri kí wọn má jẹ́ òórùn. Bàbá ní ẹ̀dáwó nísìn ₦50, ₦20 naira lẹ́nu mẹ́wọ̀n fún wa. Owó làwọn jẹ́ wọn mọ́sálásí ti fi rà á padà kóra wa bọ́ta tẹ́tẹ́lẹ̀. Ọlọ́run o, Mr. Gbọ́láhàn all the way from America, ó ní ẹnìkan wà tí ń sàárẹ̀ lọ́wọ́, ọlẹ́ni ẹni jẹ́ tí máa ń ṣàánú àwọn èèyàn. Olóhùn náà wà mẹ́rin tó ṣàánú kóhun tó déèyàn ní Amẹ́ríkà, kóhun tó rí ibi tóhun ti ń rí tọ́rọ́kọ́bọ̀ jẹun. Gbọ́láhàn lẹ́ni ọ̀rẹ́ ọmọ mi ni Barrister Muhammad Adelodun Musa. Ó wá fẹ́ràn ọ̀rọ̀ Ọlọ́run púpọ̀. Ó wá fowó ránṣẹ́ sí mi pé ká dáná fún jàmá, kí jàmá jẹun lálẹ́. Oúnjẹ tí wàá wà nílẹ̀, kìí ṣe pé kò kárí.
Àti prepare ẹ̀ ó wà nílẹ̀. Lẹ́yìn náà, ẹni tí ń bẹ lórí àìsàn náà, tí wọ́n ní ń bẹ lọ́wọ́ ìnira náà, tí gbọ́lá hàn ní aṣàdúrà ọlọ́mọ́sà wọlé ayé ẹ̀rọ pẹ̀lú sàmì ọlọ́run kò yọ.
Àmín.
Ọlọ́run fúnra láàfíà.
Allahumma amin.
Lẹ́yìn náà, Alhaja Rashida from Canada, òun náà ní a máa dà á kọ òun àmúni ẹ̀bùn wọn ládùúgbà pé gbogbo tó ń bá ń fẹ́ lọ́dọ̀ Ọlọ́run, ọlọ́mọ́sà máa ṣe fún mi.
Àmín.
Alhaja Rashida láti Canada, dákun Ọlọ́run ní tí ń bá ń fẹ́ nínú ìlú ni àti gbogbo ibi tó bá lọ láyé, ọlọ́mọ́sà máa fi lé lọ́wọ́.
Àmín.
Amina.
Gbogbo wọn bẹ́ẹ̀, ṣé àmàlù wa gangan tó dá ètò yìí lẹ̀ ń jẹ́ mọ́ ẹ mọ́ ta ló mọ̀ ta ni? Allahu Akbar, ọlọ́runwájú Sàràfàdì ẹ̀ ń tọ́ dá ètò yìí lẹ́nu, òun náà bẹ lamẹ́ríkà, ó bẹ ní London. Ọlọ́runwájú Sàràfà, ọlọ́run ọmọ ṣòro ẹ̀ fún.
Amina.
Àmín.
Alájà Sharifa, ọmọ bàbá wa Khalifa Tànà, òun náà bẹ ní London, ọlọ́mọsà bàbá ṣòro ẹ̀ fún.
Àmín.
Gbogbo àwọn aláàjì wa Túndé Ọ̀tò, gbogbo wọn bẹ́ẹ̀, Sáwùlà Kásìm ọmọ Ṣàgámù, àwọn Amẹ́ríkà nìyẹn, wọ́n pọ̀ bẹ́ẹ̀. Adésànyà Àdánlá láti Dubai, Liman ọmọlúwàbí èèyàn, wọ́n ètò kó dírínkì tiẹ̀ dé lálẹ́ yìí, nítorí bẹ́ẹ̀ bẹ́ẹ̀ wọ́n yẹ tó mú minerals lálẹ́ yìí, ẹ̀ ń jẹ́rẹ́ sí ẹ̀ sì mọ̀ fi minerals lé ní. Dákun dákun, àfàyàyà ìkànnì àwọn àlùfáà ó ní àyàmá ní al-khayri min ghairihi.
أيا من الخير من غيره فماذا ستجني من سفره.
Àyàmá ní al-khayri min ghairihi. Àwọn ọmọ kéwòn mi dà, àyàmá ní al-khayri min ghairihi, wọ́dákẹ́ ọ̀yẹ́ wí. Ẹ̀yà yìí. Ẹ̀rí ni àyàmá ní al-khayri min ghairihi, ọ̀yá wí.
أيا مانع الخير من غيره فما ستجني من سفره.
Ẹ má bàgbé. Ǹdẹ́ dúró dáadáa kó wí, ẹ̀yin tẹ́ ẹ̀ mọ̀mọ́ yín wálé kéwù yín sí ọ yín.
أيا مانع الخير من غيره.
Ẹ̀rí mi ń gbọ́ ìrì ó sì gbí dáadáa.
فما ستجني من سفره.
Ẹ̀yin yòókù ẹ̀ má bàgbé bẹ́ẹ̀. Ẹ̀rí jókòó lẹ̀ ọ́ lálùbáríkà. Ẹ jẹ́ àwọn ọmọ yẹn mọ lọ lé kéwú, ẹ jẹ́ àwọn ọmọ wálé kéwú, ẹ jẹ́ àwọn ọmọ yẹn mọ lọ lé kéwú. Ẹ̀rí ń bẹ lágbárí wọn nu, kò tún kú ò mọ́, torí pé táwọn ń rò kò tí ì pọ̀, ọwọ́ àlọ́pọ̀lọ́ yẹn nìyẹn láyé. Ah, bàbá wa sí mọ́ àfà ó ní ọlọ́wọ̀n yẹn a máa sọ pé yakuluna dikiru limari yahaya binasilihi wa man fatahu nasilun falaysa lahu dikirun. Ọ̀ya.
يقولون ذكر لمرء يحيى بنسله.
Yàyà jáde ń bẹ̀ o.
ومن فاته نسل وليس له ذكر.
Ó ní yakuluna, olùwà máa wí báyìí.
ذكر لمرء
Tí wọ́n máa fi rántí èèyàn.
يحيى بنسله.
Orí Yahaya binasili ọ̀fàjẹ́kù Yahaya binasilihi.
يقولون ذكر لمرء يحيى بنسله.
Ìtú wọn máa fi rántí èèyàn àfáwọ̀ ẹlẹ́kẹ́ ìnípa ọmọ ọ̀rọ̀ ọmọ rẹ̀ Bukhari ọmọ Musa àfáàní ni wọn máa wí gbẹ̀gbẹ́ ìtú wọn máa fi rántí èèyàn òun náà ni kọlọ́mọláyé.
Àmọ́ wọ́n máa ń fàtẹ́wù nasilu falaysa lahu dhikru.
ومن فاته نسل وليس له ذكر.
Ẹkùn sí.
ومن فاته نسل فليس له ذكر.
Ẹ̀rí wọ́n bá pè bàbá yìí nísìn, wọ́n pè wọ́n pẹ̀lú ọkọ̀ bàbá wọn. Bàbá, kí ló kọ yín? Tìjàní. Bàbá yín kí ló kọ tí? Ẹ̀rí Shehu Tìjàní. Ẹ̀rí nǹkan, Shehu Tìjàní. Ẹ wọlọ́, wọ́n pè ọmọ pẹ̀lú bàbá rẹ̀ ni. Àfáà ni wọ́n máa wí bẹ́ẹ̀ pé ẹni ọba lọ́mọ láyé ni wọ́n máa ti. Ó ní fakultu, èmi àfáà mọ́ wá dá wọn lóhùn. Mo ní nasili nasili bàdá ìwò hikimati, èyí tó bá mọ̀ wá níjẹ́ yọ̀ gbádùn.
يرحمك الله.
Ó ní fakultu nasili bàdá ìwò hikimati wọ́n fàtàní nasilu kàfáàní bíhá dikiru.
فقلت لنزلي بدائع حكمة.
Ó ti jà pọ̀ orí wí tó tún wí farabalẹ̀.
فقلت نسلي.
Ó ní mo wá dá wọn lóhùn pé ẹ̀rí bẹ́ẹ̀ mi ọba bímọ láyé, nasili ọmọ tèmi.
بدائع حكمتي.
Kí ló wí?
بدائع حكمتي.
Ike ma tẹ́ ń kọ́ bàdá ihu ọ̀pẹ́ mọ̀ ní ọdún mọ̀ ní wọn lọ lẹ́gẹ́.
بدائع حكمتي.
Bàdá ihu hikimati, ó lè mi àfa àwọn adára lóhùn pé bí n bá bímọ ọmọ tèmi bàdá ihu hikimati àfẹ́ ẹlẹ́kẹ́ gbogbo àwọn ọmọ tí mo kọ́ ń kéwù ni. Èyí tó ké náà, èyí tó ké sọ́rí, èyí tó ké kuranu ńlókè, èyí tó jẹ́ pé hadithi ńlókè, èyí tó jẹ́ pé ókè lóka, àwọn tó ké níwájú mi ni. Wọ́n ń bá tani násìlò kàfáàní bí adékèrò.
وإن فاتني نسل كفاني بها ذكر.
Olùmọ̀ wa ni wọ́n ń bá tani násìlò kàfáàní bí adékèrò. Wọ́n ń bá tani násìlò kàfáàní bí adékèrò.
وإن فاتني نسل كفاني بها ذكر. وإن فاتني نسل كفاني بها ذكر.
Ẹ má bọ̀. Afa aládùúgbò masalasi wa ní inú ẹ máa bọ̀ kọ́lá á da kẹjẹ fi jókòó ni. Ẹ máa bọ̀, ẹ máa bọ̀, ẹ máa bọ̀ báyìí. Sáyè mẹ́mẹ́ òní ẹ jókòó mẹ́mẹ́ filẹ̀ ẹ wọ́n jókòó dáadáa. Gbogbo àdúgbò yìí ní ọ̀sán àdúrà fún lẹ́yọ kọ̀ọ̀kan lẹ́yọ kọ̀ọ̀kan. Ọlọ́wọ́n gbàdúrà tì yín náà. Olùwà yìí bá tẹ̀lé násìlú, mo wá dá wọn lóhùn. Mo ní bẹ́ẹ̀ mi ọ̀bá tiẹ̀ wá bímọ èmi àfa àwọn ọmọ tí mo kọ́ ń kéwú ni. Wàyí ń fa tẹ̀lé násìlú kàfáàní bíyà dìkẹrọ.
وإن فاتني نسل كفاني بها ذكر.
Abẹ́lẹ́gẹ́ Ọlọ́run bọ́ alábàárìkà àwọn afa púpọ̀.
Àmín.
Ọlọ́run bá wa kẹ́ oníwàásí àgbáyé, má balẹ̀ wọn jẹ́ Ọlọ́run.
Àmín.
Ó ọba àdúgbò àlùkìyàmọ̀ ibi alájà bàbá wà járe wọn lẹ́yìn wọn báyìí.
آمين.
Àtàwa náà.
Àmín.
Ọba yẹ kí wọn máa bọ̀ bàtà lọ́hùn, á tún kó bàtà wọn dájú náà.
الله.
Wàyí ń bá tani násìlú olùbẹ̀ǹbà wa bímọ bí kábímọ bá wa bọ́ fún mi àti mọ̀ wá kọ́ ń kéwù ni kàfáàní bìyà dìkìrọ̀.
وإن فاتني نسل كفاني بها ذكر.
Òun wí kankan bẹ́ẹ̀ àní ọlọ́ọ̀lẹ́ kéwù.
وإن فاتني نسل كفاني بها ذكر. وإن فاتني نسل كفاني بها ذكر.
Kàfáàní lòún wí, kàfáàní orí níw ọwọ́ níyàwó yé.
وإن فاتني نسل كفاني بها ذكر.
Ọgbà yìí ń.
وإن فاتني نسل كفاني بها ذكر.
Olùmí bàbá bímọ àwọn ọmọ nìyẹn tó rántí mi, gbogbo wọn yóò gbọdọ̀ gbàgbé láyé tí ì bá sí láyé mọ́. Àárí kan nu wọn jẹ́ pé àwọn afáwa Buhari ànájọ ọlọmọsàbá wa kẹ́ wọn bí ọmọ dájọ kúrò aláwọ̀ fún mi ń bẹ́ nu wọn.
Sálàjì òun àṣẹ àgbáyé lómi gbogbo wa nísìnyí. Ọlọ́run ọ̀wá dájọ́ jímọ̀ àákékúrò aláwọ̀ ní kó tó wá kan pé èmi láyé tí fi kú láyé nìke ní gbogbo wákàtí márààrún ní ìsàdúrà fàáfàá. Ẹ jẹ́ àwọn ọmọ yẹn lọ lé kéwú. À ń ké mú yín òmí ń gbé ńgbà náà ní ọ̀dọ́ làwọn àwọn ẹbí ma sórí gbẹ̀ bá wá kú kẹ́ tó bí. Ẹ lọ fẹ́ yàwó, gbogbo àwọn ètò ẹ̀rún mọ́lẹ̀ ní ẹ̀pa wọn tì kẹ́ mú tẹ̀sùbà kẹ́ máa túbá. Ẹbí ma tí ó jogun ṣòkòtò tí ó jogun fìlà. Ọ̀rọ̀ wa lónìí níbi à ń lọ lónìí bàbá wa ẹlẹ́kẹ́, ẹ máa wá Ọlọ́run, ẹ má wá nǹkan mímọ́, ẹ máa wá Ọlọ́run. Àyà máa ní àlẹ́káyìrì nkètí ìtú a máa ń wo ọjọ́, ọjọ́ ni wo. Ẹ máa wá Ọlọ́run, kò sí tí ẹ lè máa wá tọ́ta yọ Ọlọ́run.
أيا نائما في الليل دون تهجد وفي ليلة وقت لنيل الإجابة.
Àwì yìí ń lẹ́kọ̀ọ́ lọ́la àwì lọ́la afa.
تعالى.
Ọlọ́run ọba sọ báyìí, ẹ wá farabalẹ̀, kí ló wí?
أنا رب
Ee.
فاعرفوني.
Ẹ mà mí o, ẹ mà mí o. Àwọn kan tá bá jẹun tán yóò tán wá ní jọ pọ́ńdì òsì bàbá gọ́ọ̀dù òróró eré yín ló yí.
أنا رب فاعرفوني.
Ta ló jòkó dánú ilé ẹ̀ tí ń gbé Ọlọ́run bàbá gọ́ọ̀dù òróró? Ọlọ́run ni ẹ lọ́ọ́ mọ̀. Wa'lamu anna Allaha shadidul iqabi.
أعوذ بالله من الشيطان الرجيم.
Ẹ dákun, ẹ parí ẹ̀.
بسم الله الرحمن الرحيم.
Wa'lamu anna Allaha shadidul iqabi.
واعلموا أن الله شديد العقاب.
Ọlọ́run liman ń bẹ lẹ́kọ̀ọ́ báyìí, Ọlọ́run má pa liman lẹ́kùn Ọlọ́run.
آمين.
Gbogbo ntí n bá ń fẹ́ ẹ̀ ń tí ọba ti sámi àwẹ̀ ẹnu ẹ̀ ní mínírààsì.
اللهم آمين.
Gbogbo ntí liman bá ń fẹ́, Ọlọ́run wọn máa ṣe fún.
آمين.
Inú mọ́sálásí yóò gbà wá mọ́, àwa fẹ́ máa jòkó ń ta ìta la ti fẹ́ máa ṣe. Àwa ní ipa wa ọ̀ka ẹ́ńjìnì, báàbá ní ẹ̀ máa dáwọ́ ẹ́ńjìnì wàlá yàgò Ramadan ẹlẹ́kejì ń tọ́ eléyìí tí ń bọ̀ yà á gbà tán tán ó tún bẹ̀rẹ̀ dé ká tó dá pé ní àìbọ́lọ̀ ń bá tiẹ̀ nìkan sí wa lókun láàrin wa ìtálíkà gbogbo wa ọwọ́ ní ká lọ ní ẹ́ńjìnì ìlú ni. Ẹ dákun, ẹ wo nǹkan ọmọ kékeré ni tọ tọ́ba wá wá kì í fẹ́ kéèyàn kọ́ yìí fẹ́ kẹ́ ẹ mọ̀ fóun ni liman ìmọ̀ wà láàrin ìjọ mi à ń bò láti rí mi wàláhì tàláhì liman mọ̀ wá ó lè dé face cap omi kò sì ní wá, ó lè dúró tà ń bẹ̀ wọ́n yóò rà jókòó tẹ̀ ní mọ̀ fóun ó sì lè wọṣọ ní kaba yìí yóò sì jókòó. Ẹ̀dá kan ni tí máa sóore tí ẹ fẹ́ kéèyàn mọ̀ bẹ́ẹ̀ náà lọ́ra níwájú Sàràfà àtẹ̀rí òun ètí ẹ fẹ́ kéèyàn mọ̀ fún tiẹ̀ ṣe kankan, òun ètí ẹ tiẹ̀ fẹ́ rárá yóò rọra yọ yín pè ní kí n tẹ sọ yẹn ìlú ni ẹnì kan lọ ná ọ̀tá gbogbo wọn yóò kọ sẹ́ni mo ti rí lìmá nìkan mo rí lìmá gan kọ́ lọ́rẹ́ mi, ọ̀rẹ́ ọ̀rẹ́ mi ni lìmá, àmọ́ lìmá ti gbà mí lọ́wọ́ àwọn tọ́lá àwọn méjì tọ̀hún pílọ́ọ̀tì ni wọ́n bóyá wọ́n bẹ lójú sọ́mọ̀ lọ́wọ́ nísìnyí pé làwọn ti lójú àwọn akínní kan lálẹ́ bọ́lá bá ní ọ bọ́ sọ́wọ́ sinmi lókun. Afá ọlọ́yẹ èmi Ọlọ́run ẹ mọ̀ mí o, ẹ mọ̀ mí o.
Wa ana al-mun'imu.
Èmi lèmi kẹ́yàn, èmi lèmi fún yẹn dẹ̀da ọ̀wọ́ aráyà tí afa mi kàrí mi ké.
Akramakallah.
Ẹ máa gbọ́ Ọlọ́run yé, ẹ má wá nǹkan mi lẹ́yìn Ọlọ́run. Ó ní wá ẹ lẹ́mọ̀ ẹ lọ́ọ́ mọ́.
أن الله شديد العقاب.
Pé dájúdájú èmi Ọlọ́run. Ta ló sọ pé èmi Ọlọ́run ò burú? Mo burú gan èmi Ọlọ́run. Ṣàdídù èyí kábìlì èmi Ọlọ́run. Àwọn ìyà tó le, ìyà téèyàn máa ń rí báyìí téèyàn ó sì yó, ọ̀dọ̀ èmi Ọlọ́run ló wà.
Ẹni kò sí wàhálà tá lọ́dọ̀ wà ní ijó àlìkìyámà wàhálà, ayé wàhálà, oorun wa sùsùn wa jíjí wa wàhálà. Ẹ sàárè gan-an fìtínà, bọ́ba ṣiṣẹ́ rẹ lókun, tọ́ba ṣe dáadáa lókun, tọ́ba hùwà rẹ lókun, tọ́ba nírìn rẹ lókun, táníyàn rẹ bá dá sí tọ́mọ nìkejì lọ́sẹ̀kù, ìyálà ya wàhálà nù sàárè ibi tí wọ́n ju wàhálà tàbí kálukú sì pẹ̀yìn dà. Ẹni orun kan yóò sọ fọ́kọ ẹ pé ẹ bọ ẹ dákun o, ilé kẹrin sí ìkí lọ́wọ́ èmi ti wẹ̀ o. Obìnrin sọ fọ́kọ ẹ, èmi ti wẹ̀ ní tiwa ọkàn yìí lọ́wọ́ ni o. Lákọjá lọ sùn tiwa ọlọ́mọ ti jẹ tiwọ́ yá nísìn wọ́n lọ rúnra wọn. Ìwọ bẹ́ẹ̀ nù sàárè tí wọ́n ń kó kónkó tì ọ́.
واعلموا أن الله شديد العقاب.
Àní ẹ lọ́ọ́ mà. Ẹ lápẹ̀ ẹ wí bẹ́ẹ̀.
واعلموا أن الله شديد العقاب.
Dáúdà wa'lamu anna Allaha shadidul iqabi.
واعلموا أن الله شديد العقاب.
Ohun agogo nu. Ẹ lọ dá àmọ̀ kẹ́ ẹ lọ mọ̀, ẹ lọ ṣúọ̀ pé mi ọlọ́wọ́ mo rorò mo burú mo lé fúránù lò fúnra Ọlọ́run ló wí. Ìwọ́n tó jẹun tó ní Ọlọ́run òróró tó bá ti ń wí wọn. Òróró ojú ìrorò lọ tó ọba ṣe tẹ́fẹ́ lókun. Adàlí múlẹ̀ ọlọ́jẹ́ èmi Ọlọ́run lọ́ba tí kẹ́yìn ọba àdẹ́ra.
فاشكروني.
Orí ìwọ máa wọ̀ ńlẹ̀ fásikúrú ni ẹ̀dúgbẹ́ mi Ọlọ́run.
وأنا الحافظ.
Èmi lèmi máa ń sọ̀yàn.
فاستحفظوني.
Bí n ti ń sọ ìwọ náà sọ mi o, má jẹ́ bọ́mọ ọ lọ́wọ́. Sísọ tí wọ́n sọ mi ní má jẹ́ bọ́mọ ọ lọ́wọ́, torí tí n bá ti bọ́mọ ọ lọ́wọ́ ọ̀run parí.
وأنا المعطي.
Èmi lèmi ń fún yẹn ní nǹkan.
فاسألوني.
Ibi ìrókò tẹ lọ kò lè fún yín ní nǹkan kan. Igi tẹ ẹ sọ̀rọ̀ pupa fún kò lè fún yín ní ṣíṣì. Ẹbọ tẹ ẹ gbé lérí ta ẹwulẹ̀ wéèsì dábà, abẹ wéèsì owó, abẹ wéèsì ẹ̀kọ́, abẹ wéèsì ẹyin, kò ní sí nǹkan kan.
وأنا
Bàbá eléré ibú kan bẹ́ẹ̀ àdúgbò wà nígbà wọn ṣe kórè àdúgbò. Èmi ni mo ṣépèlé bàbá náà ní òfin nǹkan kan gbé sí gbogbo yìí mọ̀. Nígbà tí ń ṣe wá sí àṣùbà bàbá yìí pé ní mọ̀ ń sẹ́ni. Bó ti kú ni mímẹ́ láàyè ni mi ò mọ̀ nísìn. Yóò wá lọ gbé ẹbọ sí ibi mọ́sálásí lọ́hùn ni roundabout mọ́sálásí wà ìwọ ní jẹ́ mọ́sálásí kéde yóò wá gbé ẹbọ wọn síbẹ̀ báyìí. Ta ni wọn á gbé gbogbo kìíní ìsìn bí ọba tó gbé bẹ́ẹ̀ yóò tún lọ gbé sí dókítà lọ́hùn. Mo wá bẹ̀rẹ̀ ìpè yìí làbárẹ̀ bọ̀ mọ́ sọ ìyá láyé ìpèlè tí n fi iná àti iná lé báyọ̀ wọn tiẹ̀ ti á mú ní àmọ́ torí pé ní gbọ́dọ̀ sẹ́. Àwọn ìyàwó tí abẹ́ bá jí làárọ̀ ẹtí ọgbọ̀n náà báyẹn ẹtí ọgbọ̀n wọn máa lọ fojú kẹ́ bọ ẹbọ tí ò ṣe kankan kò ṣe kankan wọn kà waste ẹ. Ẹ̀yin ò ṣe kó dọ́là dà bẹ́ẹ̀ kẹ́ ẹ bẹ kólé lérí kẹ́ ẹ bá yẹ pé ẹ sí èrè. Ẹ ṣe kó ewúrẹ́ síbẹ̀ bíi mẹ́jọ láwọn ewúrẹ́ gàǹsọ̀ gàǹsọ̀ kẹ́ ẹ bọ ní kẹ́ ẹ wá depo lé wọn lérí kẹ́ ẹ wò bọ́ yá tu àbá ní tu. Ẹ á lọ gbẹ́ kọ́ òsì ẹyin méje ẹyin mẹ́ta owó tí wọ́n ná mọ́ àwọn owó ọjọ́ wọn àpò síbẹ̀. Ẹ̀yin ò ṣe kó tọ́jà kabẹ̀ afọ ọlọ́jẹ́.
وأنا الجواد ومني الجود.
Èmi Ọlọ́run lọ́ba ọlọ́rẹ. Èmi Ọlọ́run lọ́ba ọlọ́rẹ.
ومني الجود.
Ó sì lè rọrẹ ká fọdọ̀ mi.
وأنا الكريم.
Èmi Ọlọ́run èmi lọ́ba lápọ̀nlé alikarimu lòun Abdul Karimi lélẹ́yìí.
ومني الكرم.
Ta ni fún yàrá lápọ̀nlé? Èmi Ọlọ́run ni.
ما مثلي.
Ẹ̀yin Buhari Foundation máa mi sì lì máa mi sì lì ọwọ́ ara mu máa mi sì lì.
ما مثلي.
Ẹ̀yin àgbàlagbà máa mi sì lì bẹ́ẹ̀ dàgbà bá wí bẹ́ẹ̀ yọ kàn àbùkù.
لا إله إلا الله.
Pé máa mi sì lì Ọlọ́run ní ta ló fẹ́ fi wé èmi Ọlọ́run, ta ló fẹ́ fi jọ mí.
وفي كل شيء له آية.
تدل على أنه الواحد.
Sakallahu khaira afa.
Fatilubuni.
Ẹ wá mi.
Ana limutafaddalu.
Èmi lèmi dá yẹn lọ́la.
Wa minni lifadilu.
Ọ̀dọ̀ mi lọ́la sì wà títí wá báyìí.
Man dalladhi anakha bibabí.
Ta lolúwẹ̀ ẹ̀ tọ́kànlẹ̀ pẹ̀lú mi Ọlọ́run?
Fataradtu an babi.
Tí mo wá lé kúrò lẹ́nu ọ̀nà mi, ta lolúwẹ̀ kọ́ náwó kárí kò sólúwẹ̀ tọ́dẹ̀nu ọ̀nà mi Ọlọ́run tí mo wá. Lẹ́kùn mi maftuh maftuh, lẹ́kùn mi sílẹ̀ ni èmi Ọlọ́run ẹ̀yin lẹ́ẹ̀ títí ẹ̀rí géètì tèmi mo ti Ọlọ́run ò títí ẹ̀ òun sílẹ̀ ni.
Man dakhala jannati.
Ẹni wọ́n wà ní Jánnà.
La yamutu fiha abada.
Bàbá ti wà ní Jánnà òun kò sí kú mọ́.
Wala yaharumuna.
Kí ló wí?
Wala yaharumuna.
Bẹ́ẹ̀ bá ti wà ní Jánnà ẹ̀ ní gbó mọ́, kò sí gbígbó. Sẹ́ni nísìn ẹ bá wo láyìn wá yìí nísìn ẹ mẹ́ni ó gbó. Ẹ tún mọ wàá wà kan pé àwọn eléyìí náà àwọn náà ti ń gbó lọ, irú wa yìí nísìn ẹ̀ ń wọ Aláàjì náà ti ń gbó lọ, àmọ́ àwọn tó gbó ti wà.
Wala yaharumuna.
Bẹ́ẹ̀ bá ti wà Jánnà ẹ̀ ní gbó mọ́.
Wala yahzanuna.
Bẹ́ẹ̀ bá ti wà Jánnà yìí ẹ̀ ní banújẹ́ mọ́.
Wala yatabayaruna.
Bẹ́ẹ̀ bá ti wà Jánnà yìí ẹ̀ dààmú mọ́.
Wala yabkuna.
Bẹ́ẹ̀ bá ti wà Jánnà yìí kò sẹ́kún mọ́.
Wala yasumuna.
Bẹ́ẹ̀ bá ti wà Jánnà yìí ààwẹ̀ tán.
Wala yusalluna.
Bẹ́ẹ̀ bá ti wà Jánnà yìí ìrun kíkí tán.
Wala yamraduna.
Kí ló wí?
Wala yamraduna.
Ẹ dákun náà lọ́wọ́ wà Jánnà kan náwó. Ẹ lọ sí kẹ́ ẹ wọ̀. Bẹ́ẹ̀ tí ń ṣe òun náà wọ́n fi wọ̀. Máa kéwù tó àbá.
Wala yamraduna.
Bẹ́ẹ̀ bá ti wà Jánnà yìí àárẹ̀ tán.
Ammu shakiyo duniyahu.
Orí ìwọ ń wọ òun lẹ̀ ní fífún tó wà.
Ammu shakiyo duniyahu.
Àfàwa ni eléyìí ibú èèyàn láyé, gbogbo ohun tí ọmọ jẹ́ èrò tiẹ̀ láyé ayé ni. Mo fẹ́ láyé, mo fẹ́ ráyé, mo fẹ́ káyé ọjẹ́ tèmi, mo fẹ́ kọ́tún ọjẹ́ tèmi, mo fẹ́ kósì ọjẹ́ tèmi. Àfa eléyìí ibú èèyàn láyé, ayé nìkan ló wọ́n máa lé.
Wa ammu sa'idu.
Wàhámù sàáìdù ẹ wá rí èrò olóríire ẹ̀dá láyé.
Akhiratahu.
Alikiyama làwọn máa dùn. Àwọn onílé ayé. Alikiyama ni wọ́n máa dùn. Wàláì gbogbo wa bàbá fi gbogbo ayé dá 100% for example 95, kí n sọ pé 98% à ń kírun, à ń gbàwẹ̀ torí ká lè rí àlùjánnà ni.
Allah.
Especially èmi torí kí n lè rí àlùjánnà ni o. Méjì tó ṣẹ́kù Ọlọ́run ọ̀sán ni a sìn ọ́, wọ́n sì ń sìn òní agbáwẹ̀ wọ́n sì ń gbà. Àwọn ò sọ pé torí àlùjánnà torí nǹkan kan, àwọn sì fẹ́ jọ ọ̀tá afa yẹ afa.
Wadalla sa'yu man raja ghayra Allahi.
Ẹni ọba ti ra kankan mi yàtọ̀ sọ́lọ́m, tó gbé bùkátà rẹ̀ lọ́bù mi yàtọ̀ sọ́lọ́m, tí tún wá ń tẹwọ́ sí nǹkan mi yàtọ̀ sọ́lọ́m, dọ́là sàáyù ó ti sọnù.
Fatilubuni.
Ọ̀yá ibi tó dé wọn lọ́jẹ̀ àbágbé ànàlùmọ́ ojúdù fatilubuni tajidini wà irú múta síwáyà fàlàmù tajidini.
أنا الموجود فاطلبني تجدني وإن رمت سواي فلن تجدني.
Tajidini fi sujudika li qariban ila ma'anaka Fatilubuni tajidini.
تجدني لسجودك لي قريبا، تجدني في سجودك لي قريبا، إلى معناك فاطلبني تجدني.
Ìsàn abudi asọ́ni wàlámù yajidini. Analiga faaru fatilubuni tajidini.
إذا عبدي عصاني ولم تجدني.
Analiga faaru fatilubuni tajidini.
أنا الغفار فاطلبني تجدني. أنا الغفار فاطلبني تجدني.
Ẹ wọ Ọlọ́run. Anali mawujud, èmi Ọlọ́run ló bá ti ń bẹ, èyí ti ń bẹ kí bẹbẹ ó tó máa bẹ, bí ọba tó sí bẹbẹ mọ́ èmi Ọlọ́run ní tó máa bẹ. Fatilubuni.
تجدني.
Yá wá mi orí ẹ máa wá èmi Ọlọ́run, tọ́pìkì wà lálẹ́ yìí. Yá wá mi tajidini, ó sì rí mi.
وإن رمت سواي فلن تجدني.
Bọ́ ọba ti wá ro nǹkan mi lẹ́yìn mi Ọlọ́run, bọ́ ọba ti pa nǹkan mi pọ̀ mí mi Ọlọ́run, falam tajidini, ó lè rí mi Ọlọ́run mọ́.
تجدني في سجودك لي قريبا.
Kọ̀ríbá.
تجدني في سجودك لي قريبا. تجدني في سجودك لي قريبا.
Orí ọdẹ mẹ́ta tó wí ń wọ̀ tó ń wí.
تجدني في سجودك لي قريبا.
Tajidini fi sujudika li qariban. Àní ọba àwọn èmi Ọlọ́run ó sì rí mi fi sujudika li pẹ̀lú ìfèríkanlẹ̀ rẹ lí fẹ́mi Ọlọ́run ọba ni.
إلى معناك فاطلبني تجدني.
Mọ̀jẹ̀ àyà púpọ̀.
وأسلفوني.
Ẹ rò pọ̀ mọ́ mi o.
واجلسوني.
Ẹ jókòó tèmi Ọlọ́run o, ń bọ̀lẹ̀ wáyé, kí lẹ jókòó tì wáyé? Kí lẹ jókòó tì? Ọ̀rọ̀ ta lẹ ń gbọ́?
وأنسوني.
Wọ́n ní súnrin. Ẹ bẹ́ mi Ọlọ́run nájú.
فإني لا أنساك.
Bọ́ ọba ti jókòó báwọn tó bẹ́ mi Ọlọ́run nájú, tó mú mi lẹ́nu tó rò pọ̀ mọ́, tó yẹ pé gbogbo bùkátà rẹ̀ dọ̀mi ló kó wa. La ansaka, èmi Ọlọ́run ò ní gbàgbé rẹ̀.
Allah.
Ẹ̀ ní gbàgbé rẹ̀, àwọn ẹ̀dá pọ̀ tí ń gbàgbé wọn. Ọ ní àá. Ọ ní wal khayla wal bigala wal hamira litarkabuha wa zinatan wa yakhluqu ma la ta'lamuna.
Rahmatullah.
Ọ̀dọ̀ àwọn tẹ̀lé mi. Wal khayla.
والخيل.
Wal bigala.
والبغال.
Èmi ò wí báwọn. Wal bigala.
والبغال.
Wal hamira.
والحمير.
Litarkabuha.
لتركبوها.
Wasinatan.
وزينة.
Wa yakhluqu ma la ta'lamuna.
ويخلق ما لا تعلمون.
Ẹ̀yin náà mú ní ẹ máa kùn sí Alukurani kẹsẹ̀kẹ́ kan ayé ẹ̀kẹ́ máa wù mí. Wa yakhluqu ma la ta'lamuna. Ọ̀yá.
ويخلق ما لا تعلمون.
Ìwọ ọmọ kéwù mi kan lójú ọ̀nà ǹdẹ́ máa wọ̀ láàrin àwọn yòókù rẹ̀ ẹ máa yà fún. Ẹ à Ọlọ́run bá wa ṣe nù ráìsì ó fi kárí wa ni ẹ má wọlé o, ẹ má lọlé á tilẹ̀kùn mọ́ra wa. Á tilẹ̀kùn mọ́ra wa mẹ́. Ibà jọ́tẹ̀ tí ń jòkó ń ta wọn lọ́mọ mẹ́rin náà lónìí nù. Lẹ́yìn ìdájí ẹ bá ti di kéwọ́n ọmọdé wọn wọlé ó tilẹ̀kùn ni àwọn tá à ń bẹnu lé nìkan. Wọ́n yà kàlùkù máa la. Ẹ.
ويخلق ما لا تعلمون.
Ẹ má wò rẹ, èmi ni ẹ má wò.
ويخلق ما لا تعلمون.
Ẹ dákun, ẹ yá àwọn akéwò mi wọ́n máa láàárín àwọn yòókù rẹ. Ẹ dákun, ẹ máa yà fún ọ lójú ọ̀rẹ́. Ẹ dákun, ọ̀fọ̀ lọ́nbẹ̀ yẹn ọlọ́mọjọ dáa fún yín. Àti wáyà kálukú máa la ta'lamuna. Bàbá lọ kọ́ Ọlọ́run kọ̀dọ̀ Ọlọ́run nǹkan ń ṣe ọ́nù Ọlọ́run ọ̀dọ̀ Ọlọ́run bò Ọlọ́run lébi Ọlọ́run yàkàlùkù máa la ta'lamuna. Mo tún dáwọn ẹ̀dá kẹ̀ mọ̀ wọ́n, ẹ̀ sì jọ ń bẹ nínú ayé ni, ẹ̀ ń jọ ń gbé ayé ni, ẹ̀ ń jọ ń jẹ, ẹ̀ ń jọ ń mu ni. Àmọ́ mo dáwọn ẹ̀dá kan o, máa la ta'lamuna, ẹ̀ mọ̀ wọ́n, ẹ̀ dá wọn mọ̀. Àfọ̀ ọlọ́jẹ́.
حكي
Tọ́ ẹ wá gbọ́ ẹgbàá wa tán gbà wáyé.
عن الإمام محمد بن إدريس الشافعي قال رأيت بمكة نصرانيا.
Àfa yìí ó nígbà mo dé Maka, ó ní mo rí Nasraniya, Kírísítẹ́nì kan.
يدعى بالأذكار.
Ẹ wá ń pè Ọlọ́run, Kírísítẹ́nì ni o, ẹ wá ń pè Ọlọ́run pẹ̀lú gbogbo tá a máa wí ni subhanallah walhamdulillah wala ilaha illallah ya latif ya jabbar. Kírísítẹ́nì.
وهو يطوف بالكعبة.
Bí tí ń wí ni bẹ́ẹ̀ ní tàwáfù, bẹ́ẹ̀ ní rọ kiri ká Kàábà.
فقلت له.
Àfa ó ní mo wá sọ fún.
ما الذي زهدك عن دين آبائك؟
Ó ní mo ní èyí ṣe kí ló lé ọkọ òbí ẹ̀sìn àwọn bàbá rẹ? Kírísítẹ́nì làwọn bàbá rẹ, Kírísítẹ́nì sì ni wọ́n náà. Bẹ́tìlá tí kì lọ́wọ́ yìí, Ọlọ́run ló ń dákọ̀ yìí, ó kọ Ọlọ́run ló ń wí yìí, Ọlọ́run ló ń kì yìí, Ọlọ́run ló ń sà yìí, Ọlọ́run ló ń yìn yìí, Ọlọ́run ló ń pè yìí. Kí ló wá lé ọkọ òbí ẹ̀sìn àwọn bàbá rẹ?
فقال بدلت خيرا منه.
Ó ní ọwọ́ dáhùn lóhùn pé èmi pààrọ̀ fa, mo fi èyí tó lóore pààrọ̀ tọ̀hún táwa ń sìn ní.
فقلت كيف كان ذلك؟
Àáfàá lóhùn wá bí pé bóòlù èyí ń ṣe wá jẹ́.
فقال وقع لي حكاية عجيبة.
Ó lóun rí nǹkan kan ni.
إني ركبت البحر في مركب.
Ó lóun òun wọkọ̀ ojú omi, òun wá wọkọ̀ ojú omi, àwọn ń lọ lórí omi.
فلما توسطنا البحر.
Ó ní padà ń lọ, à ń lọ, àwa dáàrin ìgbì omi gidi láàrin odò.
كسرت بنا المركب.
Ọkọ̀ tó ń wọ̀ lọkọ̀ bá fọ́.
فنجوت على لوح من تدافعني.
Ó lóun ọ̀yẹ̀ wo ògbò lórí pákó tó ń wà ní. Pé òun lọ gbìyì yóò tún tí òun sọ́nà yà yín ń ṣe bẹ́ẹ̀ lọ títí.
حتى رمتني في جزيرة.
Ó ní ṣe bẹ́ẹ̀ títí ó fi wá gbéhùn dé ti bèbè bì kan, bàbá tí òun síbẹ̀.
فرأيت فيها أشجار كثيرة.
Ó níbi tó tì wọ́n sí ni òun wá ara wọn igi tó pọ̀.
ولها ثمار أعلى من العسل.
Àwọn igi tó ń rí ni òun wá rí wọ́n léso, èso wọn sì dùn, ó ju oyin lọ.
ورأيت فيها نهرا عذبا.
Ó nígbà tó wọ́n tún wo apá kan, òun tún rí omi tí ń sàn, ó sì tutù dáadáa bí omi tó ń gbé inú fíríjì.
فقلت الحمد لله.
Àfa ló ń wá dúpẹ́ fún Ọlọ́run.
فها أنا آكل من تلك الثمار.
Ó ní bá wá ṣe o, òun ọjà nínú èso, òun ọjẹ dáadáa tó òun ó yò.
وأشرب من ذلك الماء.
Omi tí mo rí tí mo ló tutù ní gíní, òun sì mú nú ẹ̀.
فلما جاءت الليل.
Ó lóun ṣe bẹ́ẹ̀ ń pọ̀ wá di lóru, òru dé.
خفت على نفسي من الدواب.
Ó lẹ́rù wá ń bá òun, ẹ̀rù wá ń bá òun, ẹ̀rù ń bá òun tó gbé inú gbólóhùn wà yìí, báwọn ẹranko ńlá lákàbá lọ́ọ́ dé ńkọ́.
فعلوت شجرة.
Ó lóun wá wo tó ń ṣe bẹ́ẹ̀ lù tí ń bá wọn ni. Ẹ́n lòun bá mú gi, òun gungi.
وجلست على غصن من أغصانها.
Wọ́n ní wájà lásìkò wàhálà gúúsùnì mí náà àtisánì ha. Mo wá jòkó ńgbà mo gùn lókè tán, mo wá wo ẹtútù kan dáadáa tó dáa tó nípa. Òun wá jòkó lórí ẹtútù kan. Ẹ máa tó ń pèlè ẹtútù. Ọwọ́ ọgì tí máa ṣe báyìí, òun wá jòkó lórí ọ̀kan bẹ̀.
فنمت على ذلك الغصن.
Fanimtu ala dhalika al-gusni. Ó ní eré ẹtútù tí mo wà ní, mo wá sùn bẹ́ẹ̀.
فلما كان وسط الليل.
Onígbà tó wá di láàrin òru tó nìkan bí aago 2, 2:30.
إذ دابة على وجه الماء.
Onígbà tí ó ṣe lòun wo dábàá kan ní bá ń bọ̀ ní yọ̀bọ̀ nínú omi báyìí.
تسبح الله تعالى.
Àfẹ́lẹ́kẹ́ dábàá tó ń wá rí ni tusabbihu Allah ta'ala. Ní tó ń gbọ́ lẹ́nu ẹni pé ń fọ́ Ọlọ́run mọ́.
باللسان فصيح.
Bilisani fasihi, pẹ̀lú ahọ́n tó dá sáká tó sì dùn. Dábàá ní pé Ọlọ́run báyìí òun wò.
وتقول لا إله إلا الله.
Ẹ̀yin náà wí bẹ́ẹ̀.
لا إله إلا الله.
Ẹ̀hẹ́n.
العزيز الغفار.
Ẹ̀yin náà wí bẹ́ẹ̀.
العزيز الغفار. محمد رسول الله.
Muhammadu Rasulullah.
والنبي المختار.
Onígbà tó ń wo eré ẹ̀, eré ògòǹgò lérí rẹ̀.
ووجهها وجه إنسان.
Àmọ́ ojú ẹ̀ ojú èèyàn ni.
وقوائمها قوائم بعير.
Àmọ́ ìdúró rẹ̀ tó dúró wáyé tó ń wò kò sí tó fi yàtọ̀ sí kẹ́tẹ́kẹ́tẹ́.
وذنبها ذنب السمك.
Àmọ́ irú tó ní irú rẹ̀ tail, irú rẹ̀ tó ní ní irú ẹja ló ní.
فخفت على نفسي منها.
Ó ní gbogbo tó ń rí yìí, ẹ̀rù tó wá bà ń.
فالتفتت إلي.
Tó wí dáadáa mọ́mọ́ já fálí táfọ̀.
فالتفت إلي.
Tó wí.
فالتفتت إلي.
Ó ní ibi òun tóun ti ń pẹ̀tẹ́rù ń bá òun fálítàfàtàtì ìláyà, ẹranko òun wá ijú sí wá wò òun báyìí.
وقالت كف عنها.
Ó nígbà tó wù òun báyìí wá ní sọ̀kalẹ̀ ń bí tọ́ wa ni.
فوقفت إليها.
Ó lóun bá sọ̀kalẹ̀, òun dúró wájú ẹ̀ báyìí.
وقالت لي ما دينك؟
Ẹranko tó ń wí òun déwájú ẹ̀, ẹ̀ wá gbọ́n tí wọ́n á wí. Àwọn àníwọ̀ tó ń dúró wájú rẹ̀ yìí máa dínú ká kí lẹ́sìn rẹ̀ rí? What's your own religion? Kí lẹ́sìn rẹ̀?
فقلت دين النصرانية.
Ó lóun wá dá lóhùn pé Christian lòun.
فقالت بئس دينك.
Ọlọ́run kò ní wá wò ó báyìí pé aláwo dé sí ẹ̀sìn tó ń sìn.
ويحك.
Ègbé rẹ̀.
يا خاسر.
Ìwọ ẹni òfò yìí.
ارجع إلى دين إبراهيم.
Ọ sẹ́rí padà kó n bí Kírísítẹ́nì máa lọ bí ẹ̀sìn ànábì Ibrahima.
هو دين الإسلام.
Ẹ̀sìn Ibrahima tí mo ní ọ padà síbẹ̀ ni òun ni ẹ̀sìn Islam.
فقلت لها وكيف الإسلام؟
Ah, ó lè mi náà wá bi léèrè pé dákun, bóun ni Islam, bóun ni?
فقالت تشهد أن لا إله إلا الله.
Ọlọ́run kò ní wá dáhùn lóhùn pé ọ̀ Islam ò lè ẹni pé kọjá ni pé kò sọ́ba kan àfi Ọlọ́run.
وأن محمدا رسول الله.
Wà á nà kò gbọ́dọ̀ jẹ́ wà á nà wà á nà.
وأن محمدا رسول الله.
Ẹ hó fún ànábì dáadáa. Ó sì tún jẹ́rìí pé dájúdájú ànábì òjíṣẹ́ Ọlọ́run ni.
وإقام الصلاة.
Lẹ́yìn náà ọmọ kírun.
وإيتاء الزكاة.
Lẹ́yìn náà ọmọ ṣàánú tí ń jẹ́ zàká.
وصوم رمضان.
Lẹ́yìn náà ọmọ gbàwẹ̀ Ramadan.
وحج البيت.
Lẹ́yìn náà ọmọ lọ Mákà.
هو أول بيت وضع للناس.
Inna awwala baytin wudi'a lin-nasi lalladhi bi Bakkata mubarakan wa hudan.
إن أول بيت وضع للناس للذي ببكة مباركا.
Ọlọ́run ṣe dára fún
وهدى للعالمين.
Àbáyà Ọlọ́run ṣe dára. Ń bọ̀, ń bọ̀, ń bọ̀, ń bọ̀. Ọlọ́run ṣe dára fún lọ́run púpọ̀. Adúgbò tá a jọ máa lọrin.
Alhamdulillah.
Kọ́dà àlejò lọrin, ó yẹ kó dúpẹ́, òun dúpẹ́ tó ń jálejò lọrin. Àwọn bàbá àgbẹ̀ tìǹù kí wọ́n dúpẹ́ pé àwa náà dúpẹ́ ajálejò lọrin. Wọ́n tẹ̀ tí kò lálejò lọrin. Bàbá ti di lọrin, wọ́n kọ́lé sí lọrin, wọ́n ti gbé wọ́n bímọ sí lọrin ẹ̀. Bàbá lọrin dé. Wàláhì gbogbo ìlú ayé pátá, Ìlọrin nìkan lọ́lọ́run ṣe. Ẹ̀rí. Inna awwala baytin wudi'a linnasi lalladhi bi Bakkata mubarakan.
إن أول بيت
Àkọ́kọ́ léláyé
وضع للناس
tàbí foundation rẹ̀ lélẹ̀ fáwọn èèyàn.
للذي
Òun lè yí ló ṣe pé bí Bakkata mubarakan.
ببكة وهدى للعالمين.
Wá ké mo ti ní òkè wọn kí n gbọ́.
إن أول بيت وضع للناس للذي ببكة مباركا وهدى للعالمين.
وهدى Ọwọ́ ni àkọ́kọ́ létọ́ lálùbáríkà.
وضع للناس.
Tá a fi pèlè rẹ̀ lélẹ̀ fáwọn èèyàn.
لمن استطاع إليه سبيلا.
Fẹ́ni ọba lágbára tó sì lówó láti lọ ọbẹ̀ ọ̀nà ni.
لأجل ذلك
Ó nítorí ìdí èyí.
رأيتني في هذا الحرم.
Ó ní tó fi rí mi ní Mọ́kà ni. Wọ́n afá tó ń bí mi pé kí n mọ wá. Ìdí tó fi rí mi Mọ́kà nù. Tálámà wá wá.
Allah.
Ọlọ́run ni ẹ máa wá. Ọlọ́run ni ẹ máa wá níbi gbogbo nǹkan.
Allah.
Ọlọ́run ni ẹ máa rojọ́ yín fún. Ọlọ́run ni ẹ máa fẹjọ́ ara yín sùn.
Allah.
Ẹ máa challenge Ọlọ́run pé wọ́n ló ní ká pè ọ́ dà wá lóhùn. Ẹ máa ti sí pé ìwọ Ọlọ́run èmi ti pè ọ́ o, ó kù sọ́dọ̀ rẹ̀.
بريت من الأصنام في الأرض كلها وآمنت بالله الذي هو غالب.
Ee. La ilaha.
وآمنت بالله الذي هو غالب.
Sórí njọ́ mi ọmọ kéwu ó ti ké dáadáa o, ọwọ́ afẹ́ dùn òun, ọwọ́ àbá kéwu jẹ́, ọfẹ́ sóun.
برئت من الأصنام.
Àfààní mọ bọ́ bá bọ́sẹ̀ kú òun bí òòṣà, gbogbo méjì ró tó ń ṣe táwọn bàbá àwọn ṣe, gbogbo ẹrù èkísà tí wọ́n rù òun ò ní bá wọn rù mọ́, gbogbo kìíní aparun tí wọ́n ń tó pọ̀ tí wọ́n máa tún sọ wálẹ̀ tẹ́wọ̀n pé ẹ́ ó ti tó kúrú ẹ̀yin tó rí yín fọ́.
في الأرض كلها.
Kò sí gangan tí ń gùn tí ń ga, aparun ni wọ́n tó pọ̀ mọ́ ara wọn. Wọ́n ti ṣe, wọ́n bá fa ọ̀kan yóò sì gùn lókè ràn yìí, bí wọ́n bá ìtújù kan lẹ̀ yóò tún wálẹ̀ ṣẹ́ẹ́dú. Irọ́ ni gbogbo ẹ̀. Àláyà ni bí wọ́n bá ní méjì tó ga kéèyàn súnmọ́ ká pọ̀ ká tó bí okun. Wọ́n faṣọ wuya ẹ̀rí ẹ̀rí tó ṣe gbúngbún nínú ẹ̀ báyìí, aparun wọn tó ti ń ga báwọn. Ó ní bàrí tù mọ̀ bọ́ bá bọ́sẹ̀.
بريت من الأصنام.
O tún lè fa bàrí tù mọ́ orí mọ́tò ọ̀fẹ́ dùn.
برئت من الأصنام
Àní mo bọ́pá bọ́sẹ̀ kú mi ò sà.
في الأرض كلها.
Àní gbogbo òòṣà tí ń bẹ lórílẹ̀ mo bọ́pá bọ́sẹ̀ mo bá wọn ṣe mọ́.
وآمنت بالله الذي هو
Wà gálíbọ̀.
وآمنت بالله الذي هو غالب.
Olùbárí tó mílẹ̀ asínàmì fìlà àdìkú làhà. Mo bọ́pá bọ́sẹ̀ kú mi gbogbo òòṣà tí wọ́n ń sìn lórí lẹ́lẹ̀. Wà á máa ń tù mo wá gbàgbọ́.
بالله الذي هو غالب.
Pẹ̀lú ọlọ́wọ́n ọba ni. Ọba tí borí gbogbo nǹkan yányá tí ó sin tí ó borí ẹ̀.
وآمنت بالله الذي هو غالب.
Ẹ wà fà. Abẹ́lẹ́kẹ́ ló tó. Àwọn èèyàn mọ̀ ọmọ yín lójú. Sẹ́ẹ̀rí ẹ mọ̀jà wọn mọ̀ pé ẹ̀ ń sọ fún pásítọ̀ tó ẹ bá ti ṣe láyè. Èmi bẹ́ẹ̀ tó àṣírí yín ni. Abẹ́lẹ́kẹ́ wọ́n máa sọ táìmù yẹn gan ọba yìí tó wọ́n ní ó ti dérí ẹ̀. Wọ́n ní tíjà àwọn tètè mọ́ dá mi dúró pé torí àwọn obìnrin. Wọ́n gbá ìgbọ́kùnrin nìkan ní kọ́dà àwọn ò ní sọ̀rọ̀. Wọ́n tó ẹgbẹ́ àwọn náà fẹ́ ká dákẹ́. Àmọ́ torí àwọn obìnrin tí wọ́n lọ lé ọkọ̀ wọn máa gbé gbé mo ní wàásù Buhari yóò sì wò lọ́lọ́. Ọkùnrin mi àmọ̀rọ̀ sọ yóò mọ̀ ẹ́ mo gbọ́ Buhari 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 yóò sì wò. Òun lọ́sọ̀ mọ̀ mí súná ni. Obìnrin ọmọ àgbẹ̀ ẹsẹ̀ sùúrù náà lẹ́ wá ń gbin. Ọlọ́run o, àtúgbọ́ tòní jẹ́ agbọ́ tíjọ́ mẹ́jọ.
Allahumma amin.
Ọlọ́run agbọ́ tòní jẹ́ agbọ́ tíjọ́ mẹ́jọ.
Àmín.
Olúwa asọ tòní jẹ́ asọ tíjọ́ mẹ́jọ.
Allahumma amin.
Alhamdulillahi rabbil alamin.
Alhamdulillah.
Ah. Liman ó ní afáwọn èèyàn lówó níjẹ̀jọ, owó náà ń bẹ lọ́wọ́ mi àti fún Buhari ń tiẹ̀ tọ́lá yìí gbọ́ngbà tó ló gbowó àti fún Buhari 20,000 tiẹ̀, ìyókù wa ń bẹ lọ́wọ́ mi. Jamiu dà, Jamiu ee ọlọ́run ó bọ̀ ọlọ́run ẹlẹ́kọ̀ọ́ bá ń sámi fún. Wàláhì wàhálà yín ní sèbá ẹ̀ ń tẹ́jú pé yìí wàláhì wàhálà yín ní sèbẹ̀ àfi kẹ́ ẹ máa bí ọlọ́run kọ́ ọlọ́run má jẹ́ ó kú nísìn ẹ̀mí rẹ̀ ó gùn dáadáa. Salman dà, Salman má bọ̀ bá a mú 10,000 Salman, 10,000 ti Salman, àmọ́ yìí ní kó 10,000 fún ọ. Ó ní tó fà á tá a fi ní kó fún ọ báwọn á yọ 2,000. Ó nídìí o ngbà 10,000 wọ́n ní á fún ọ, àárẹ̀ wọ́n wò wá báwọn lórí line láti Amẹ́ríkà ngbà 8,000 nù ni. Ọ̀fẹ́ ọ̀yà ọ̀yà ẹ̀yàn máa kéwò yòókù kẹ́yìn náà múra sí kéwò gbogbo. Àwọn máa gbá àánú ni mo rí gbà aláìndé. Eré yín ọ̀dà àtòun àtẹ̀yìn náà. Alámọ̀ náà sì lèmi tí wọ́n bá ti gbélé mi lọ́wọ́ pé ní àmọ́ lónìí mi ní náà. N bá jẹ́ kó lé owó rẹ̀ sí ẹnìkan mọ̀ ní. Irú mínírààsì yìí gan bẹ́ẹ̀ àbájá alámọ̀ náà kọ́ bẹ̀rù ọlọ́run yín máa ta mínírààsì lẹ́nu ọ̀nà mi ń ta yín. Ẹ́ ẹ níbo Nàìjíríà wà ń lọ báyìí? Páàkì mínírààsì ẹ̀yọ̀ kan 1,500. Níbo Nàìjíríà ń lọ báyìí? Ọlọ́run, ah, Ọlọ́run o, Ọlọ́run o, dákun mọ́sá bá wa dá sọ̀rọ̀ Nàìjíríà Ọlọ́run.
Àmín.
Pure water ẹyọ kan ₦20. Ọlọ́run bá wa dá sọ̀rọ̀ Nàìjíríà.
Àmín.
La ilaha illallah Muhammad rasulullah. Bẹ́ẹ̀ yìí dáadé máa wo kí ní ẹ̀ má kọlu o. Àfikọ́ lọ́n kọ́ ṣàánú iná rẹ̀ nìkan wá bímọ bíi mẹ́jọ, mẹ́sàn-án, mẹ́wàá, 11. Yáyáyáyá, ẹ bá bí ìsọdẹ gbọ́. Àránibánidé bẹ̀ lólúwa mi, dákun máa má padà lẹ́yìn mi.
Dákun máa má padà lẹ́yìn mi.
Aránibánidé bẹ̀ lólúwa mi, dákun máa má padà lẹ́yìn mi. Dákun máa má padà lẹ́yìn mi.
Dákun máa má padà lẹ́yìn mi.
Bọ́lá wọn bá tó padà lẹ́yìn ẹ̀dá parí. Ọlọ́run ní bẹ lẹ́yìn wa ni. Ẹ̀yin àlejò wa láti Mọ̀lété, àtàwọn tẹ̀ wá bá, àtọkùnrin wa àtobìnrin wa, dákun Ọlọ́run, à ń lọ sùn jẹ́ àjíire Ọlọ́run.
Àmín.
Àwọn tó ti pé wọ́n wà lórí ìrìn àjò, wọ́n bá ti ṣe díẹ̀ nísìnyí, ọlọ́mọ́sà sọ wọn débi wọ́n ń lọ.
Àmín.
Ọlọ́run sọ wọn débi wọ́n ń lọ.
Àmín.
Ọlọ́run sọ wọn débi wọ́n ń lọ.
Àmín.
Ọlọ́run sọ wọn débi tá ń lọ.
Àmín.
Ọlọ́run sọ wọn débi wọ́n ń lọ.
Àmín.
Ọlọ́lá ilaha illallah.
Àmín.
Ọlọ́run má jẹ́ ajáàmù.
Àmín.
Má jẹ́ wọ́n sọlù wá.
Àmín.
Má jẹ́ asọlù yàn.
Àmín.
Gbogbo tí máa ń jẹ́ lójú ọ̀nà, Ọlọ́run jẹ́ akọjẹ́.
Àmín.
Má jẹ́ wó wúwa Ọlọ́run.
Àmín.
Ọlọ́lá ilaha illallah.
Àmín.
Bákàrí mu.
Anakum Allah.
Ẹ tẹ́ wọ́n yín báyìí kẹ́ máa wò. Kún báyìí kún.
بسم الله الرحمن الرحيم.
Dáwúdà ìwọ́n náà dúró ti owó kéka, ìwó kéka, owó kéka, ìwó kéka.
بديع السماوات والأرض.
Gbogbo ẹ̀yin mú díẹ̀ tẹ̀ wá ń gbọ́ wá sí mi, Ọlọ́run sọ̀kọ̀ tì í fún yín.
وإذا قضى أمرا.
Gbogbo ẹ̀yin ọ̀dọ́ tẹ̀ tí níyàwó tẹ̀ wá ń gbọ́ wá sí mi, Ọlọ́run ṣèyàwó tì í fún yín.
فإنما يقول له كن فيكون.
Onílé ìwé, onílé kéwú tí ń bẹ láàrin yín tí wọ́n á ń wò mí, Ọlọ́run ó jẹ ẹrú là.
إن مثل عيسى عند الله كمثل آدم خلقه من تراب ثم قال له كن فيكون.
La ilaha. Àmín.
قالت ربي.
Olúwa o.
أنى يكون لي ولد.
La ilaha illa.
ولم يمسسني بشر.
Aláàánú lọ́lọ́run.
قال كذلك الله يخلق ما يشاء. إذا قضى أمرا فإنما يقول له كن فيكون.
Máa gbọ́, ẹnìkan béèrè nísìsiyìí pé ṣé gbogbo àwọn ajánásì yìí ló ti lọ Mọ́kà? Ẹ dáhùn. Máa kéwù so.
وهو الذي خلق السماوات والأرض بالحق.
Ọlọ́mọsá ṣàánú wa.
ويوم يقول كن فيكون.
Ọlọ́jẹ́ nìkan ló ti lọ Mọ́kà ní gbogbo wọn báwọn. Ọlọ́jẹ́ nìkan.
إنما قولنا لشيء إذا أردناه
Ọ̀yá yìí àfa ìbò ti ké.
أن نقول له كن فيكون.
ما كان لله أن يتخذ من ولد سبحانه.
Sórí ṣùbí lórí wọn.
ما كان لله أن يتخذ من ولد سبحانه.
Bẹ́ẹ̀ni.
إذا قضى أمرا
Bọ́bá ti parí ọ̀rọ̀, bọ́lá bá ti parí ọ̀rọ̀ ẹ̀.
فإنما يقول له كن فيكون.
Àmín. Ó ti parí ọ̀rọ̀ yìí.
إنما أمره إذا أراد شيئا أن يقول له كن فيكون.
Ẹ bá kéyìí o.
هو الذي يحيي ويميت.
La ilaha illallah.
فإذا قضى أمرا فإنما يقول له كن فيكون. آمين.
Ìkẹ́dọ̀là tó pé.
Àmín.
Àforíjì lọ́pọ̀lọpọ̀.
آمين.
Ìkẹ́yàtọ̀là tó pé.
آمين.
Àforíjì lọ́pọ̀lọpọ̀.
آمين.
Bọ̀dọ̀ bá múdúrà yìí mi o, oníwàsí àgbáyé àbá mi dáadáa.
Ìkẹ́ àtọ̀là tó pé àforíjì lọ́pọ̀lọpọ̀. Ìkẹ́ àtọ̀là tó pé àforíjì lọ́pọ̀lọpọ̀. Kọlọ́bá bùdó yìí ni oníwàsí àgbáyé àfáwà dáadáa.
Salatu Rabbi wa salamu. Salatu Rabbi wa salamu.
Wa salamu.
Kálíkà máa lè o alẹ́ àdàbí.
Olúwa salatu Rabbi wa salamu. Salatu Rabbi wa salamu. Alayka mali ala adabi.
Salatu Rabbi.
Wa salamu. Salatu Rabbi wa salamu. Ala kamali ala adabi.
Olúwa salatu Rabbi wa salamu.